Ó gbọ́. Obìnrin. Ẹni tó bá ní àlùwàlá tó wá fọwọ́ kan ìgbẹ́ fọwọ́ kan ní àbí ojú abẹ́ ọmọ? Ẹ́ òun náà mo ń sọ, ṣé ìgbẹ́ ló fọwọ́ kan ní àbí ojú abẹ́? Ìgbẹ́. Bẹ́ẹ̀ tí ìgbẹ́ bá fọwọ́ kan ní ó sì ní àlùwàlá, á kàn ṣe wọ́n ràn ẹnu ni. Wọ́n bá fi lè fọwọ́ kan ojú abẹ́ ọmọ, àlùwàlá ti já, tó tọ́ lára ṣe. Torí pé ẹgbẹ́ ayé táwa yín sìn, òyìnbó ni ní Kuwait, wọ́n gbé kíní kan jáde, ẹ́ńjìnì ni, ó máa ń ṣàlùwàlá fún yàn. Tó ti Ìsìlámù tako o, wọ́n sá ti jókòó báyìí, yóò ṣàlùwàlá fún ẹ. Tó ti yé. So ó ṣeé ṣe kí wọ́n ti ṣe nǹkan tó ń tàǹbà fún yàn, òbítọ̀ pé ṣé gbẹ̀rẹ̀ ni ẹ̀fọ́ ọkàn ní àbí ẹ̀hẹ́n. So bẹ́ẹ̀ wọ́n ti ṣe instrument tó fi ń tàǹbà fọ́mọ. Ànábì sallallahu alaihi wasallam ní man massa farjahu falyatawadda, ẹni bá fi fọwọ́ kan ojú abẹ́ rẹ̀ yóò tún àlùwàlá ṣe. Àwọn onímọ̀ wọ́n gbé lọ sórí wípé kìí sábẹ́ ẹni ẹnìkan tó bá fọwọ́ kan tẹ̀lé míì náà, àlùwàlá rẹ̀ ti bàjẹ́, yálà ọmọdé ní àbágbàlagbà. Kò sí yàtọ̀ láàárín ìtọ̀ ọmọdé àti ìtọ̀ àgbàlagbà. Ìtọ̀ ní ìtọ̀ jẹ́, gbogbo ìtọ̀ sì ní ẹ̀gbin ni. Kódà ìtọ̀ Obama ẹ̀gbin ni. Number 2.
Lábẹ́ question yẹn, àdìsí kan wà tí wọ́n sọ̀rọ̀ nípa pé ara tánàbí ti sọ pé innama huwa bid'un min jasad, tó jẹ́ pàtì kan.
Now, hadith yìí ẹnu àwọn afó rílẹ̀ lórí lálàáfíà tọ́ndọ̀ àwọn sọ̀hábà. Òun ni ó wá bá sallallahu alaihi wasallam pé ìgbà tó ń wẹ̀, àtẹ́lẹwọ́ òun ó kan ojú abẹ́ òun. Ànábì sallallahu ní innama hadha bad'atun mink, eléyìí o nígbà tí ara ń kara lásán ni, kò sí ṣáwà níbẹ̀. Sọ ní àwọn afọ́kò lórí lálàáfíà yẹn láti nínú àwọn àfáà míì táwọn gbà pé àdísì lálàáfíà, àwọn lò lórí wípé ẹni tí ó bá ń wẹ̀, àbí àpẹẹrẹ gẹ́gẹ́ bí ìbéèrè ẹni tó tábà fọmọ tọwọ́ ẹ̀kan ojú abẹ́, kò sí láì níbẹ̀ torí pé kò sí ṣáwà níbẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ wọn yìí kò rinlẹ̀. Àkọ́kọ́ tó fi rinlẹ̀ ni pé hadisi yẹn ẹnu kò lórí ẹ̀, tó dẹ̀ súnmọ́ nípa hadisi dọ̀ ìfún tí èmi gbà. Tẹ̀lẹ́lẹ́kejì wá ní pé hadisi yìí tí a ń lò yìí ó wà nínú Sahih Muslim, wà nínú Sahih Bukhari. So àwọn àfọ́ onímọ̀ wọ́n fi ẹnu wọn kò lórí lálàáfíà tó ti yé. Ṣùgbọ́n sí pé ọ̀rọ̀ tó lékè ní pé tí ọwọ́ bá kan ojú ara, yálà bí ṣáháwá aw bí ghairi ṣáháwá, àlọ́ láti bàjẹ́. Wallahu a'lam. Náà. Ok, obìnrin méjì ọkùnrin kan náà. Náà. Ẹni tó ń lo nìkọ́ọ̀bù, ṣé nǹkan lè mú tó fi ní lò mọ́ àbí? Ẹ tó bá já sí wípé àkọ́kọ́ ká lo nìkọ́ọ̀bù, ẹnu òkò lórí ìdájọ́ ẹ̀, àmẹ́nu kò lórí ìwà ìbẹ nínú ẹ̀sìn ẹ̀. Ẹ̀tọ́ wà láàárín bíbẹ nínú ẹ̀sìn àti ìdájọ́. Ẹnu kò lórí bíbẹ nínú ẹ̀sìn, ṣùgbọ́n ẹnu kò lórí ìdájọ́ rẹ̀. Ọ̀gọ̀rọ̀ àwọn afáàgbà ẹ̀kọ́ súnà ní kìí ṣọ̀rọ̀ yẹn, àwọn mẹ́gbà pé ọ̀rọ̀ yẹn ní kìí ṣe súnà. Tó bá yẹ pé ẹni yẹn, ẹni tó ń lò bá gbà pé ọ̀rọ̀ yẹn ni, kò sí tí ó mú tí ó ṣì kúrò, àfi tó bá jẹ́ nǹkan tó jẹ́ làlúrí. Làlúrí ni tó dá sí pé ó fẹ́ gba ẹ̀mí èèyàn lọ, ó fẹ́ gba àlàáfíà èèyàn lọ, ó fẹ́ gba àlàákẹ́ èèyàn lọ, ó fẹ́ gba dúkìá èèyàn lọ, ẹ̀sìn làbọ̀ èèyàn lọ́rùn. Tọ́tún làlúrí nìyẹn. Tí ó bá ti sẹ́lẹ̀ yìí, ẹni yóò lẹ́tọ̀ọ́ láti lè ṣí ojú. Ṣùgbọ́n tó bá yẹ pé arábìnrin yẹn bá gbà pé súnnà ni, tó ti yé, òun ìgbà tó bá wù kó lò, ìgbà tó bá wù kó mọ́ lò, ó rẹ̀ pé kó máa lò lọ́pọ̀lọpọ̀ ló dáa. Torí pé súnnà tá a bá ṣe kò sí ìjìyà fún wa, tá a bá ṣe àgbàládà rẹ̀. Bẹ́ẹ̀ bá múná fúláwà lẹ́yìn mọ́ gírígbì gbàládà.
Bí ó sì mú wá kò sí jíyà fún. So ipò tó yẹ pé wọ́n bá rí pé súnà ni lòun fi ń lò, so tó bá ṣe lẹ́ẹ̀rẹ́ kọ̀ọ̀kan kò dẹ́ṣẹ̀. Wallahu a'lam. Náà
Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé
ọkùnrin kan, obìnrin méjì, ọkùnrin kan, obìnrin méjì, ọkùnrin kan, obìnrin ti di méjì.
Ustaz, ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé
1 2 1. Now now
ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé ẹni tí èèyàn mọ̀ pé Mùsùlùmí ni, èèyàn wá mọ̀ pé kò lẹ́kọ̀ọ́ ni wọ́n ti ń ṣe business.
wọ́n ṣe business.
Kò dẹ̀ rí nǹkan kan ṣe. Ó wá ń wá assistance pé látọ̀dọ̀ èèyàn pé kí èèyàn ṣe ìrànwọ́ fún lórí business tó fẹ́ lálẹ́. Kò ń ṣe business tí ó ń ṣàlàyé aláàrí business tí èèyàn ṣe náà, tí èèyàn mọ̀ ń pa ẹ̀, èèyàn náà mọ̀ ń pa ẹ̀.
Ẹ kíyàn mọ̀ ń pẹ̀, kíyàn mọ̀ ń pẹ̀, yẹn náà mọ̀ ń pẹ̀, ẹ kíyàn kọ̀.
Torí pé kíkọ́ lásán tí èèyàn bá kọ́ ẹni yẹn ni àwọn mistake yẹn máa máa wáyé lọ́dọ̀ ẹ̀.
Ewu wo ló wà mẹ́ gangan?
Gẹ́gẹ́ bí tàbá gbẹ bí ẹ̀kọ́ tẹ́ ti kọ́ wa síwájú pé tó bá fẹ́ rajà àbí ó fẹ́ lọ gba ọjà, wà á kó ti dọjà ẹ̀ gbogbo nǹkan báyẹn. Àmọ́ òun o, tẹ bá sọ láti dọ́là, èyí tó súnmọ́ jù ni pé
Ẹ kíyàn kọ́ ni tó jòdòdó, ìyàn kọ́kọ́ ni tó jòdòdó.
kí wọ́n kọ̀.
Àfáà ti kọ́mọ ní kéwú, tó bá wu ọmọ wọn lọ fi kéwú mọ́ fi gbówó àlùbáríkà gbogbo mọ́.
Ìbéèrè
Ẹ̀ṣẹ̀ òsì lọ́dọ̀ àfáà ọ̀dọ́ ọmọ tó lówà.
tí màá béèrè lẹ́ẹ̀kejì ni pé obìnrin tọ́lọ́run kádàrá pé ó gbọ́, ó ti ń gbọ́ súnà yìí.
Ìbéèrè kan nìyí, ẹlẹ́ẹ̀kejì nìyẹn, irọ́ kò jọra wọn.
Ọ̀rọ̀ yẹn náà ó ní point tó ó
Ṣé ọ̀rọ̀ business ẹ̀ náà ni?
rárá.
Now, a ti níjọ́ kan fún ìbéèrè fún àǹfààní wa náà ni last Friday of every month ìbéèrè. So a dẹ̀ fẹ́ ká máa kọ́ pé a máa kò sí náwó tó dé sí ẹni tó bá ní ìbéèrè kan mọ́ kọ́, tó bá dìgbà yẹn àdáhùn tó bá ṣẹ́kù tí wọ́n bá lè dáhùn ìdán náà àrà dáhùn ìlú tó lọ. Kọ́mọ kíkọ́ la máa gbà.
Ustaz, àwọn tábà lè kọ́ ńkọ́?
Ẹni tó bá lè kọ́ ká bẹ́ni tí ẹni tó bá wà kọ́. Ìyẹn máa jẹ́ kó létò ju pé à ń gba ibi tó ní pé tí a bá gbà béèrè, tá bá ní ká máa lọ́wọ́, ẹlòmíì máa béèrè mẹ́rin márùn-ún, ẹlòmíì sì ni wọ́n lè ní béèrè kí wọ́n pẹ́ dé, à ní fún aláǹfààní. So ẹni tó bá ti fi béèrè kalẹ̀ á dáhùn béèrè kó mọ̀ pé òun dákẹ́ ni o, ó gbọ́ yé kò gbọ́ yé kó fílẹ̀ bẹ̀. Náà nígbọ́ ṣé èdè dábì kọ́ ẹ? Mo gbọ́ Lárúbáwá, mo gbọ́ Yorùbá, mo gbọ́ English, èdè méjì ẹ̀ mẹ́ta náà mo gbọ́. Mi gbọ́ French, mi sì gbọ́ Igbo náà. Haúsá ti lọ, mo gbọ́ ó ti lọ náà. Ok, ó rọrùn, ó rọrùn. Kómi ti da, kómi ti da, kómi ti kan bẹ́ẹ̀, kómi ti kan gbogbo oríkèéríkèé ara wa ni. Yẹn rọrùn tó ti ó rọrùn dáadáa, ó rọrùn. Tí yóò bá mọ̀ ṣe ẹ̀ kó wẹ́ kó sì mọ̀ ṣe kó lè ṣàlùwàlá lẹ́yìn ẹ̀. Dandan kọ́ ni ká fi jẹ nọ́mbà ká fi kírun. Wáyé sàn sàn náà. Ok, kí wọ́n fi ka kó fi ṣe ká náà. Náà aláìsí méjì ká lo ọwọ́ òun nípìnlẹ̀ ìdè ìtànàbí sallallahu alaihi wasallam tó rẹkọmẹ́ndì wa fún. Na ìwé láwà lò ṣé ọmọ níkan àbí kókó? Númlà náà pè ní númlà, òun ni kókó. Kókó náà pè ní númlà tó ti yé. Tàbá wò ó, kókó kan nìyí, kókó kan nìyí, kókó kan tún lélẹ̀, òdè lè ti kúrò ní tọwọ́, kókó tọwọ́ lélẹ̀, àmàdẹ́bí kára ní mẹ́ta. So ń dáma kà náà nìyí. Náà tó wáyé pé láàánú bá rọ̀ ẹ̀rọ olóòrò ẹni Ọlọ́run kó kà, so ó sì ń lo ọwọ́ náà ni.
Tẹ̀sùbá ká jìnà sí. Àmẹ́ni tó bá ṣe ń lò náà, a ní gbogbo ẹni yẹn, a ní fi ojú oníbídíà wò, àbẹ́ni káwò lẹ́gẹ́ bí kèfèrí rárá, ó ti yé. Àfi tó bá yá sí kó bá gbà ikú tẹ̀sùbá ó ní ipò tó ga gan lẹ́mìí òun wíwá tẹ̀sùbá tóbi lọ́dọ̀ ẹ̀ ju ọmọ rẹ̀ lọ. Lọ́dọ̀ àwọn ní tọ̀ríkà wọ́n gbà ikú tẹ̀sùbá, wọ́n ní kọ́mọ kú lọ́dọ̀ wọn ó tẹ́ Ọlọ́run ju kí tẹ̀sùbá já lọ àfi kó sọnù lọ. Ìyẹn ní pé tẹ̀sùbá tó bá ti fà, wọ́n máa ń gbé kọ́rùn, wọ́n máa ń gbé kọ́rùn, wọ́n máa ń fi sílé. So yẹn kò bá ẹ̀sìn Islam mu. So bí a lo kókó, a lo ìka, kò sí láìfi níbẹ̀ tàbá lò ní ìlú. Now, number two. Okay.
Ohun tó yẹ pé ó wà ní ilé ìwé ńsìn, wọ́n wá ṣe exam yẹn. So exam yẹn dẹ̀ ni òun ló máa fi set kankan ṣá. Èèyàn wá padà result yẹn wá jáde, ó wá jẹ́ pé èèyàn wá make ẹ̀, èèyàn fail.
Ìyẹn fail.
Ó wá jẹ́ pé master kan tó wá mọ̀yàn, ó wá bóyá ó mọ orúkọ ẹni náà, ó wá rórúkọ ẹni yẹn láti ibi bóyá ibi tó ti lọ wò ó, wá ní "Ah! Ẹni lágbájá báyìí ó dẹ̀ fail." Ó wá sọ fún master ẹni tó wà nídìí yẹn pé "À jọ̀ọ́ bá mi ṣe fún ẹni yìí, bá mi Ẹni yẹn ò sì mọ̀ master.
Ẹni yóò sì rán master. Okay.
Ṣùgbọ́n master wá padà ṣe, ó wá ti ṣe lọ́fẹ̀ẹ́ látara pé ó lẹ́nu, ó wá ṣe.
Lọ́fẹ̀ẹ́.
Ó wá sọ fún ẹni yẹn pé, ó wá bẹ́ ẹni yẹn, ó wá sọ pé "Ah!
Okay.
Lágbájá, mo rí orúkọ ẹ, ó dẹ̀ dá, ó bad gan, ṣùgbọ́n Ọlọ́run ṣe mo ti bá ẹ ṣe." Èèyàn wá sọ pé "Ah! Ẹ ṣé sir." Bí nǹkan kan bẹ́ẹ̀, èèyàn ṣà dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó tún wá ní kí a tún wá lọ bá, ó wá ní kí ẹni yẹn tún wá lọ bá ẹni tí ó bá ṣe lókè lọ́hùn, ká tún wá jọ lọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé ó ṣe. Ǹjẹ́ tí wọ́n bá ti á ṣe gbogbo eléyìí náà, ìyàwó ní Islam kọ sí àbí pé ṣó ti á dá ká tí a sọ pé ẹni yẹn ó ṣe?
Àjọṣe náà ni.
Ẹ́?
Bàbá ti ń dúpẹ́ lórí àtijọ́ ṣe ni.
Ẹ ṣé kí wọ́n wá yarí fún un.
Tó bá yẹ kó tó lọ ṣe ni pé ìyẹn gba ace 9 ace, wà lọ sí wá kó pé F9F, wà sọ fún yẹn pé èmi ni mo ṣe, kí la máa ṣe?
Bí ẹ bá lè lè ẹ bá
Ẹ́ kò yé ọ, àwọn yẹ kó yé ọ náà gẹ́gẹ́ 9 ace ìyẹn gbà, ó wá lọ ṣe lókè, ó wá sọ 9F, ó wá padà wá báyàn,
Láíláí máa yarí.
wá yarí. So ìyá yarí nìyẹn náà ni. Number next one. Now,
Question mi lórí nǹkan òṣùwọ̀n. Ṣé nǹkan òṣùwọ̀n, ṣé ó lè fi omi pípọn tá a máa ń pọn yẹn, ó máa ń ṣiṣẹ́ tó pé èèyàn máa mú bucket tẹ́ pé ó máa fi ṣẹ́ omi? Kò ń ṣe kò sí lára èyí tó pọn yẹn, kò sí lára ti pump yẹn o. But àwọn tó ń pọn omi yẹn náà, wọ́n pọ̀ yẹn wá ń bẹ̀rù pé kó má lọ jẹ́ pé èèyàn ti ń gbẹ̀ṣẹ̀ látara pé wọ́n ní òṣùwọ̀n pé normal way táwọn èèyàn máa.
ṣé tí ẹ máa lọ pọn mi, ìyẹn lọ ra omi àbí?
Wọ́n ní tí pa.
Omi tó wọ́n máa ń pọn yẹn tó máa ń
Àwọn sáré gé wọ́n ní tí pa máa sáré gé díẹ̀.
òṣùwọ̀n wà, ó yé mi. Nítorí àwọn máa ń ṣe mẹ́ tí ó da òní pé kíní ya ti kún, kò wá ní ti tap, àwọn ní ò da, haram ni, haram ni, haram ni, kò dá, kò dá.
Wọ́n ní pa. Àfọ̀jẹ́.
A sì gbọ́dọ̀ béèrè pé ẹjọ́ ẹ fún mi sí. Àti ẹ pé èèyàn bá lówó láti rà sí, tó bá lówó àti rà sí kò rọ̀ béèrè fún sí, tó bá lówó àti rà sí kò ní béèrè fún sí. Mọ́ tó bá lówó àti rà sí, lẹ́yìn tó bá pọn yẹn tán, dákun fún mi ní kékeré yìí sí. Mọ́ kó bá kún ẹlòmíì, subhana, ní tí ó kù jáde gan yóò tó dájí tó ń pọn. Kò dá, haram ni. Ah, one question per head.
Èèyàn wá oúnjẹ, èèyàn wá fẹ́ bá fi látara ẹ̀ ṣé èèyàn wo oúnjẹ ń sìn wá pé ẹ bá fi sí àbí.
No? Ẹni tó bá ro oúnjẹ ìbèrè fi sí.
Ẹ̀yẹ́ lè tó kéré.
Èèyàn ọjà wá ta kiri náà ni.
Ẹ tó bá ta kéré, fi sí kọ́lá wọn á lò gbọ́dọ̀ fi sí ní pé ó ti ta pé àwa ń tọrọ bí mọ́là ìjẹ́ sí.
Ẹ̀yẹ́ lè tó kéré.
Ṣùgbọ́n tó bá ta kéré, àwọn máa béèrè tọwà no, ẹ bá mi ta pé, ẹ ta pé, ẹ ta pé.
Ìgbà 40 naira lè.
Tó bá ti ta pé, tó ti ta pé,
Àwájọ á ta pé.
Ẹ̀yẹ́ tó wá sọ pé ó kéré.
ẹ kò sí fi sí. Àánú ẹ bá mi ta dáadáa, bá mi ta dáadáa.
Bí ọjọ́ mọ́
Kẹrí gbólóhùn fi sí, gbólóhùn tá àti gbígbẹ̀rẹ̀ èèyàn jẹ́ ni.
Bá mi fi sí lọ́dọ̀ àwọn afárá aládìí sí ẹ tó bá ti sọ bẹ́ẹ̀ wọn ní gbọ́rọ̀ lẹ́nu ẹ̀mọ́ kò dáa. Nísìn mo ní 1,000 naira lọ́wọ́, mo ra nǹkan, mo ra rice 80 naira, ẹ̀nà 20 naira, wọ́n gba change 900 naira, wọ́n ní bá mi fi sí. Tó lè ní tó náà lè béèrè fi sí, káà náà fi sí.
Ogún ẹ̀.
Ẹ àkókò ra ráìsì 99 naira, ẹran 1 naira, ẹ̀hẹ́, àbíkà ráìsì 100 naira jẹ́jẹ́, àbí ráìsì 200 naira yóò yòó. Tó gbólóhùn yẹn gbólóhùn tó dáa ni. Gbólóhùn tó dáa ni. Now,
Ẹni tó ń ta ọjà, òun náà dẹ̀ mọ̀ pé ẹni yẹn kò kí ń òṣùwọ̀n ò kí ń pé. Ṣé ó dáa kéèyàn sì máa bá rà á látàrí pé òṣùwọ̀n ẹ̀ tí ò tó máa padà jábọ̀ fún Ọlọ́run? Kéèyàn wá wò pé mo ò fẹ́ kán tara mi òun náà wá dẹ́ṣẹ̀ sí, kéèyàn wá ní òun wá tajà fún òun, èwo ló
ẹni tá bá mọ̀ pé ó máa ń dín kinní kù, ó yẹ ká ṣe nà sí àfún àkọ́kọ́, ká ṣe wá sí fún pé inú ìbò dáa, ká dẹ̀ jẹ́ kó mọ sọ́rọ̀ tọ́lọ́ bá sọ̀tà lórí náà sọ́tò lẹ̀ tàfífín. Lẹ́yìn náà, tẹ́lẹ̀ yóò bá wá rọ̀ wá lọ́rùn tó ti yé, tá bá rí pé ìdí kinní yẹn kò ní kó nira bá wa, ká lọ rà níbòmí. Ṣùgbọ́n tá bá rí pé àǹfààní kan ẹgbẹ́ nígbà míì, iṣu ó lè mọ́ wòyàn jẹ tí ó wọlá pé epo dùn kí yàn jẹ iṣu.
Bẹ́ẹ̀ni.
Ìgbà míì sì nìyí, epo ó lè mọ́ wòyàn lá kí yàn wọlá pé iṣu ló gbóná yìí,
Jẹ́ ara
jẹ́ fi jẹ ẹ̀hẹ́. Ṣùgbọ́n míì ó mọ rí ẹgbà mi tó bí àǹfààní kan rọ̀ mọ́ra wọn, a dẹ̀ mọ̀ pé ẹni yìí ó ń dín tepúrú lẹ̀ tepúrú 1 to 100 ló pé o, but 70 to 980 ò sí ń bẹ̀ tá a ti mọ̀. So tó láǹfààní kan tó wà láàárín wa, tábà bá rajà kò sí láìfi níbẹ̀, tábà dé bá rajà sí ní kò sí láìfi níbẹ̀. Tàbá ti lè mọ̀, tábà lọ rà ẹni yóò ṣàbòsí. Yes, wọ́n ti lú lábẹ́, àwọn náà rí pé ó lú lábẹ́. Ní tó sọ fún wa ní pé ní tóun fi ń ṣòṣùwọ̀n o, òun ti lú lábẹ́. Tábà ti lè mọ̀, kò ṣàbòsí fún wa. Ṣùgbọ́n táà bá mọ̀, ẹ̀hẹ́n, òun ló ṣàbòsí. Bí àpẹẹrẹ sọ ní, ah, gbogbo ohun tí máa lónìí yóò, àwọn náà sì rí, wọ́n ti panabí ti gbogbo ẹ̀gbẹ́, ó ti fi hàn wá náà. Ah, alájà mi ra mọ́, ẹ ti lú, kò sí 70 to 80 ò sí mbẹ̀, mi ra aṣọ mọ́, àwọn náà ti mọ̀. Ṣùgbọ́n àwọn mọ̀ pé 70 to 80 ò sí mbẹ̀, síbẹ̀síbẹ̀ a bá ra, so ń tá a ra, òun náà ni tí ó tà fún wa.
Ẹni tó wá sọ fún wa.
Ah, ẹgbẹ́ yàrá à ń gba nọ́mbà ni,
Number 3 ni.
ń bọ̀, ẹ̀jẹ̀ kí n gba nọ́mbà yẹn kan. Náà,
Ẹ dákun ẹ jọ̀ọ́, ìbéèrè tèmi fẹ́ béèrè méjì ni. Alákọ̀ọ́kọ́, àwa Mùsùlùmí tó jẹ́ pé àwọn ṣòkòtò tó ní a ṣe bá táwọn bàbá wa ń wọ̀ àti èyí tó jẹ́ pé ṣòkòtò tí wọ́n ti kọjá ẹ̀ bóyá orúnkún ṣá.
tìrìkọ́tà.
Ṣé wa tí àwọn mùsùlùmí nọ́mbà wa ṣe bá táwọn bàbá wa ń wọ̀ táwọn ṣe mùsùlùmí àbá ṣe ọmọlẹ́yìn ànábì ni? Àkọ́kọ́ nù.
Náà,
Ẹlẹ́ẹ̀kejì, àwọn ìyàwó ní tí àwọn fún ìlànà bínú o, tí wọ́n bá ti múra gbogbo àwọn aṣọ wọn yóò mọ̀ wọlé, wọ́n lè gbá eyín ẹ̀rọ, wọ́n lè gbá ní adìyẹ.
máa ń wọlé
Ṣé pé àwọn tí èsè mùsùlùmí máa ń gbà láti máa ṣèjọ́ ẹ̀?
bẹ́ẹ̀.
So kí ni ṣé wọ́n ṣe ń wọ́ ẹ̀jẹ̀ ẹran tó wọ́ ọgbẹ́ sódà ó ní ládàá ju àwọn ìyàwó tí wọ́n tẹ́ ń ró sọ nọ́mà lọ ni?
Náà, ìbéèrè àkọ́kọ́ nípa ọ̀rọ̀ ṣòkòtò. Àwọn kan ní pé àwọn bàbá wa pé wọ́n yín wọ ṣòkòtò ẹ̀rí tẹ́ẹ̀kọ́ wẹ́ padà sípìnlẹ̀ ni bá gbé àwọn ní tíríkọta bí èmi tíríkọta báyìí bá ṣe mọ́ wọ́ yẹn, bẹ́ẹ̀ àbá ṣe mọ́ wọ ṣòkòtò níjọ̀hún. Jésù Yorùbá ní wọ́n máa ń wò fi jọ̀hún kò kí ń délẹ̀, ó fún kéde kókósẹ̀, ojúgun ni ojúgun. Bàbá ábùwà gangan nìkan bí bẹ́ẹ̀ ọdún 5 sẹ́yìn, wọ́n wá múra bẹ́ẹ̀ lọ sọ́yọ́, ẹ̀gbọ́n wọn sì wà láyé, wọ́n tó fi abetí ajá sí àǹkárá náà fi rán o, wọ́n yìí máa ń rán kẹ́ẹ̀kẹ́ aṣòfin jọ̀hún. Bàtà wá délé, ẹ̀gbọ́n wọn ní Hamza látòdìdí Èkó, Wọ́n mọ̀ wọ́n tó báyìí mọ́lẹ̀. Òṣì àwọn ọgbẹ̀ wá rí kéèkéé wọ́n ṣe máa ń wọ̀ ní jọun náà nù. Títí so kọ́ wọ ṣòkòtò wọn kì í ju ojúgun lọ ní jọun, báwọn bá ṣe máa ń wọ̀. Aṣọ òfì náà sì ni. Àǹkárò sílẹ̀ Yorùbá, gíní òsì sí, kò sí sáfúlẹ́ẹ̀tì, bẹ́ẹ̀ ni ò sí okùn ẹran kò sí. Ìtọ́ máa ń wọ̀ lẹ̀ Yorùbá òun náà ni aṣọ òfì, òun ni wọ́n máa ń hun, aṣọ ohun ló wà lẹ̀ Yorùbá. Kò sí àtolówó àti tálíkà, agbádá wọn gan pépèpé báyìí ló ṣe rí. Eléyìí tí wọ́n ń ṣe ń jọun, wọ́n ń ṣe pẹ̀lú ọ̀làjú, pẹ̀lú àṣà ẹ̀sìn síbẹ̀. Ṣùgbọ́n Alhamdulillah, nítorí wọ́n ṣe ń jọun yẹn, ìyẹn gẹ́gẹ́ lẹ̀ sí wá gbé wá. Bẹ́ẹ̀ sì ni ọ̀làjú gangan ní àwùjọ tí ò tẹ̀sí ẹ̀sìn gan, nítorí kò lọ́làjú gangan nìyẹn. Alhamdulillah, bàtà àti wọnú tí àtàwọn wọlọ́ta wọ́wọ́ a rí pé tọ́ ìjẹ́sìn gbé wá náà nìyẹn, ìyẹn ní àwọn ẹ̀fín ṣe. Bákan náà, ọwọ́ tẹ̀sí fi mú ọwọ́ tó lágbára ni, débi wípé Anábì sallallahu alaihi wasallam sọ wípé sọláàtù mùsùlùmí, ẹnikẹ́ni tí ṣòkòtò bá fi lè kọjá kókósẹ̀ rẹ̀, la yajalu Allahu fi ilmi wala fi haram, Ọlọ́run ọbọ̀ ò ní gba ìrun ẹ̀, bẹ́ẹ̀ sì kò ní dá padà, kò ní gbà, kò ní dá padà, kò ní dá padà, kò ní gbà, agẹrẹ méjì. Bákan náà, Ọlọ́run ọbọ̀ ò ní yọ́nú sí, kò ní nífẹ̀ẹ́ sí. Bákan náà, irú ẹni yẹn tó bá dọjọ́ kìyámọ̀, ààyè ibi tí ṣòkòtò ti kọjá kókósẹ̀, iná òjò, iná òjò, àdéhùn náà bá nìyẹn ní. So àwọn ọ̀rọ̀ yìí pọ̀ bẹ́ẹ̀, kò dẹ̀ sí iṣẹ́ tíra tí wọ́n ń kà ní jọ̀hún náà ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ náà tíra jọ̀hún tábà sọ aṣọ rìsálà, aṣọ ìzíyà, ẹ̀hẹ́n, ń bẹ́ẹ̀ náà tíra wọn. Náà tó jẹ́ sí pé ẹni tí ṣòkòtò ẹ bá kọjá kókósẹ̀ nínú àwọn mùsùlùmí ni, lópin ìgbà tí ò bá ti ṣe lọ́kàn rẹ̀ yìí pé ìkọjá kókósẹ̀ yẹn o, òun gangan lẹ̀tọ́, pẹ̀lú ìmọ̀ ló fi ń fi rinlẹ̀, ẹni a máa bọ́ sípò kèfèrí. Torí pé kìí ṣe kó takò ṣòkòtò, ó ń takò tọ́nà bá gbé fánàbí. Mo mọ̀ fánàbí ní báyìí ní ayé, ṣùgbọ́n ní tèmi sọ rárá, èmi ò ní ṣe eléyìí ní mọ̀ ṣe, ẹ̀hẹ́ ní ò dá. Gbẹ́dẹ́ pẹ́tọ̀ a ti wá gbọ́ láàrin ọjà, wọ́n wá débi débi kan náà ní ìgbìmọ̀ wá rí pépèpé kiri kọ́tà, níwọ̀n ara aṣọ bí aṣọ 10,000 kò tó wá ní délẹ̀, àkúlódé ẹ̀rá pé ní ẹni wà rẹ̀ pé mọ́nẹ̀lòmí ò tí ì gbé pé àkàwò ń bẹ̀ ẹ̀tọ́ ẹ̀pẹ́rú ẹni ẹ bẹ́ẹ̀ sì ni ó sì ní excuse lọ́dọ̀ náà títí. Ṣùgbọ́n láìsí èméjì, kò sí àfáà náà tó lè sọ pé ṣòkòtò mùsùlùmí lè kọjá kókósẹ̀, kò sí àfáà náà, wallahi àmì náà búra sí. Tíra tó kọ́mọ́ jù táwọn ilẹ̀ Yorùbá, Muqaddimatul Izziya, bákan náà Matnu Risala, tábà lọ wo ń bẹ́ẹ̀ ń bẹ́ náà tíra yìí. Kí ló dé náà fọ́ òfin wá lò?
Ṣùgbọ́n kókósẹ̀ ni wọ́n pè tí wọ́n kó sókò tí ò bá yẹ tó dé léyìí kò tí ì kọjá.
Náà náà kò sí Gẹ́ẹ̀sì rẹ̀ náà ṣe wá rí nísìn, ẹ́ rí pé ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn gọ́rọ̀ mùsùlùmí tẹ́ẹ̀rí yóò kọjá kókósẹ̀, ọ̀gọ̀rọ̀ ìmáàmù tẹ́ẹ̀rí yóò kọjá kókósẹ̀, agbádá gan yóò mọ bú yẹ̀pẹ̀ jẹ, ṣòkòtò ẹlòmíì lọ́mà ni yóò mọ gbálẹ̀ ilẹ̀ tí bá ṣe lóògbà yóò mọ gbá, àfáà lè kéwú ọmọ gbogbo ẹ̀mọ́ erí nìyẹn. Náà tó bá yẹ pé kó wà lórí kókósẹ̀ ní ìyẹn gẹ́gẹ́ lọ́rọ̀ èèyàn tó ṣe. Ṣùgbọ́n ẹgbẹ́ bá ìṣàlàyé fún wa pé ọ̀rọ̀ ẹ̀sìn ìgbà míì àárọ̀rọ̀ èèyàn àárí súnnà. Ànábì júwe fún wa lọ́nà méjì sallallahu alaihi wasallam. Ó léyìí tó jẹ́ súnnà, ẹ̀rí oníṣòkò ìmúra mùsùlùmí kó wà ní orí kókó, kó wà ní ojúgun, kó wà ní ṣí ojúgun. Ṣùgbọ́n tó bá wọ ẹni yẹn ó lè wálẹ̀ o, àmọ́ kò gbọ́dọ̀ wálẹ̀ ju kókósẹ̀ lọ. Ìyẹn afáfin múdàjọ́ mẹ́ta wá lórí ẹ̀. Àní wájib, àní súnnà mustahabu, a sì ní haram. Wájíbù òun ni kó wà lórí kókósẹ̀, súnnà òun ni kó wà ní ojúgun, haramu ni kó kọjá kókósẹ̀. Títí bó ṣe wà náà wá nípa àwọn obìnrin, aṣọ tóbìnrin ó wọ̀, yálà obìnrin lè mọ́ múra báwọn ìyàwó wá ṣe múra, ẹ̀pá àwọn ọ̀nà tí wọ́n parí tó sì yé bí òun náà bá ní rántí ẹ̀pá, báwo ni ó ṣe múra?
Tó fi já sí pé àwòrán ìhòhò, ìwò tán pè ní òhò ni àwọn ibi tó dá sí pé obìnrin tó jẹ́ ìhòhò obìnrin, ìhòhò obìnrin, gbogbo ara obìnrin pátápátá ní ìhòhò àyàfi ojú rẹ̀ àti àtẹ́lẹwọ́. Báwo lobìnrin ṣe wá lè múra bẹ́ẹ̀ tó fi rọrùn? Náà ẹni wáyé pé ìró àti bùbá, ìpèlé àti gèlè ló lè múra bẹ́ẹ̀, tó dá sí pé ibi báyìí àti ibà yìí tó ti yé sí yóò fi hàn lẹ̀, ẹ̀sùn tako ẹni. Ẹlẹ́ẹ̀kejì, yóò wá mú múra ẹni tó dá sí pé kò tún gbọdọ̀ fún pínpín mọ́, yálà ọkùnrin àbóbìnrin, ẹ̀rí ó wá fún pínpín tẹ́ká olówó gbẹ báyìí. Kò sí àtọ̀ láàrin ẹni tó tán rí tó bó ṣe rí nìyí àtẹni tí ò wọṣọ tó ti yé, àbí n tó wá wọ̀ bígbà tí àwọn òra wa báyìí láti mọ wo ara rẹ̀, ó dẹ̀ wọṣọ. Irú àwọn ẹ̀nà pè ní àríyátú kàsíyátú àríyát. Ó wọṣọ ṣùgbọ́n ìhòhò ni, kò wọṣọ lọ́dọ̀ Ọlọ́run. Tẹ́kùn tó wọ̀ gbogbo fọ́nrán rẹ̀ báyìí nìyẹn rí, gbogbo ìhòhò ẹ̀ nìyẹn rí. So tó bìnrin bá lè múra tẹ́kùn bá lè fulfill àwọn conditions, àwọn mọ́jẹ̀mú yìí, tó sì ní pẹ̀fúmù, obìnrin jáde kó wá kó pẹ̀fúmù sára, gbọ́dọ̀ síbẹ̀ tó ti yé. Tó bá ti sáwọn kan wọ̀nyí, kò bá jẹ́ bùbá, kò bá jẹ́ ìró, kò bá jẹ́ ìpèlé, ó lè mọ́ múra bẹ́ẹ̀. Ṣùgbọ́n báwo la ẹgbẹ́ múra bẹ́ẹ̀ pẹ̀lú bùbá àti ìró tó ti yé, tó dá sí pé àní máa rẹ́sẹ̀ obìnrin tó bá tó fi sọ́ọ̀sì gbé, ó tún dá bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìró yìí ní máa sábà tú ẹ̀rí, yóò mọ̀ tú, yóò mọ̀ dé tó dé sí. Èmi ò sì róbìn náà tó wà róró, tó wà tọ́kìn bùbá mọ́ ìró. Tó bá ti ń tọ́kìn bùbá mọ́ ìró, ó ti show shape. Bákan náà, báwo wá lọ́rùn ọrùn obìnrin, ìhòòhò obìnrin ni ló dá sí pé níjọ́un lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam, àwọn obìnrin tó máa lo fìmọ́rù, yẹni pé fìmọ́rù ní pé tán fi borí bọrùn bó báyà, tó máa lò bẹ́ẹ̀ náà, èyí tán fi ń bojú wọn èyí ràn mọ́ bí àwọn obìnrin wa tó ti yé, tó bá wà lé wọn, wọ́n á ṣíjú wọn lẹ̀, wọ́n lè ṣíra lẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ kí wọ́n wà ń ta àbí wọ́n ń jáde lọ, àwọn èyí jáde fòròfòrò bí àwọn obìnrin wa, obìnrin mùsùlùmí jẹ́ kharaja wàlájà, ìdí kọ́kọ́rọ́ ni ẹ kọ́kọ́rọ́ ní máa ń gbogbo àti àmọ́ ilẹ̀kùn kìí gbébì kan, bí ò wá báyìí, bí ò sí yóò tí, bí ò sí yóò tí. Obìnrin mùsùlùmí kìí jẹ́ kharaja wàlájà, jáde jáde, wọlé wọlé. Obìnrin mùsùlùmí ní mọ́ sábà gbélé ni. Náà nísìnyí táwọn bá wá ní bùkátà pé àwọn fẹ́ jáde, tó bá fi jáde, tó bá ti rí pé àwọn ọkùnrin ń bọ̀ wá, tó ṣe àwọn tó bojú nínú wọn tí wọ́n pọ̀, wọ́n máa ń mú aṣọ wọn èyí tó fi ṣe ní ẹ̀ náà wọ́n máa ń bojú. Táwọn ọmọ tó bá tí wá lọ tán, wọ́n wà sílẹ̀, wọ́n mọ̀ lọ. Tó ti yé nígbà wọn. Eléyìí náà ni ó lè mọ́ mú rọrùn wá fún wa. Èròǹgbà ẹ̀ ni pé àti pé èèyàn rán mọ́, èèyàn rán mọ́, ẹni tó bá ń bojú ọkùnrin òjò jẹ́ kọkùnrin rójú ẹ̀. But nísìnyí ìgbà ti dé tó rá sí pé léyìí tí ó rọ̀ wọ́n lọ́rùn nígbà náà, wọ́n ti ṣe àwọn òfin rá sí pé ìrọ̀rùn wà fáwọn obìnrin. Ẹ̀rí wọ́n ṣe jẹ́ pé ìbárò obìnrin tó bá wọ fìmọ́rù ẹ̀ gan ní tí èbójú gan wọ́n ràn mọ́ ni. Omi sì nìyí kò ní ràn mọ́, wọ́n máa tà mí jẹ́ pé bó ṣe máa rí ní bá ti ṣe báyìí, tó ṣe báyìí, tó so báyìí, tó ṣe àbámọ́kọ̀ wá káfíyàn wá, tó bá so báyìí, á kàn ju tó bá wà níbi tí ó ti sí àwọn ọkùnrin bẹ́ẹ̀, yóò kà sókè. Tó bá wà níbi táwọn ọkùnrin bá wà, yóò kà sílẹ̀. So ìrọ̀rùn ní ó bá dé tó ti yé, tó dá sí pé ó dà gẹ́gẹ́ bí àwọn obìnrin tán, àwọn àbáwá náà lẹ́yìn bá náà tí wọ́n wọ òfì mọ́. Ẹni tí ó ra òfì, tí ó mọ òfì nísìn, àwọn agan àníbàṣọ rẹ̀. Gbogbo àwọn máa wà òfì ni òfì bó jókòó sínú mọ́tò yóò gbáyè, kò lè ní sanwó ju ayé ẹnìkan lọ. Tó ní pọ́líkàlùkù sí ọgbà àwọn wọ ẹ̀sìn Islam tako káwà kára, káwọ gíní, káwọ kíní, Islam tako. Ṣùgbọ́n tó bá fi fẹ́ yípo sí náà, a gbọ́dọ̀ yípo lè bẹ́ẹ̀ pé a wá gbé àwọn òfin ẹ̀sìn àbí ìlànà ẹ̀sìn yóò wá gbé kúrò lára múra wa. Náà Anábì sallallahu alaihi wasallam Ó sọ fún àwọn èèyàn ọkùnrin àtọkùnrin nípa ẹ̀yàn ọkùnrin o àbẹ́yìn obìnrin, gbogbo yín tó bá fẹ́ múra o, kò gbọ́dọ̀ ju ojúgun lọ. Ṣùgbọ́n tó bá wù yín pé fẹ́ kó jù bẹ́ẹ̀ lọ, ẹ má jẹ́ kó kọjá kókósẹ̀. Àwọn obìnrin wá béèrè lẹ́yìn pé ya Rasulullah wa Nabi, idan tankashifu aqdamuhunna, tó bá rí bẹ́ẹ̀, tó bá ní pé kí kó mọ́ jù bẹ́ẹ̀ lọ, adá sí pé gìgísẹ̀ wa yóò máa hàn. Ó ti kúrò lọ́rọ̀ àwọn ọkùnrin mọ́ ti di ọ̀rọ̀ àwọn obìnrin. Gìgísẹ̀ wa máa hàn, yẹn ni pé gìgísẹ̀ ó máa hàn níta. Ànábì ní tó bá rí bẹ́ẹ̀, yazidna zira'an, ẹgbàá kan nìyẹn. Ìkan ni yazidna shibran, yazidna zira'an, yẹn ni pé ẹlẹ́kún. Zira'un ní armpit, wọ́n pè ní Yorùbá ìgbọ̀wọ́ kan. So ìgbọ̀wọ́ kan yìí tá bá fẹ́ fi kún níbo láti gbé kìkẹ́sìn? Ọ̀gọ̀rọ̀ àwọn àfáà ẹnu wọn kò lórí wípé tá bá fẹ́ fi kún, á fi kún látojúgun. Yẹn obìnrin ó fi kún látojúgun símú rẹ̀. Àwọn àfáà ló ṣàlàyé pé no, yóò fi kún láti kókósẹ̀, ibi tí ó jẹ́ ọ̀ranyàn pé ìmúra ọkùnrin kó dé tó ránà ní bá gbogbo wọn sọ̀rọ̀ ni. Tó ti yé àwọn afárá bèèrè pé táwọn bá ní kí tí wọ́n rí bẹ́ẹ̀, yóò gìgísẹ̀ mọ̀ sílẹ̀. Ànábì wa ní kí wọ́n fi ìgbọ́n kan kún. So ìgbọ́n tó wà fi kún yóò wà látorí ojúgun. Tó máa fi kún díẹ̀ nínú aṣọ wọn yóò mọ̀ yílẹ̀. Tó ti yé náà, tó bá dá sí pé wọ́n fẹ́ lo ẹ̀gbọ́n ẹlẹ́kejì, Ànábì ní yẹ̀sí ìdìnà ṣíbùrán, wọ́n fi ṣíbùrù kún, ṣíbùrù lélẹ̀. Kéde sí ṣíbùrù yìí tó wọ́n fi kún, wọn ò ní gbé láti ojúgun, ìmọ̀ ní wọ́n ti gbé kókósẹ̀. Tó bá fi yẹn kún, àtẹ tó gbé láti ojúgun, àtẹ tó gbé ní kíní nǹkan tó náà padà jẹ tó ti á ṣe déédé. Ìrìnàṣẹ́ kò sí bóbìnrin mùsùlùmí ṣe múra tí ò ní mọ́ kanlẹ̀ náà. Ṣùgbọ́n ẹgẹ́ bí àkíyèsí tẹ́ sọ, obìnrin náà ò ní rí gbẹ́lẹ̀ báyìí pé gbẹ́lẹ̀ lẹ́yìn kó wá ní ìṣẹ̀bá ẹ yóò mọ̀ parí rárá o, yóò ká. Tó bá ti rí gbẹ́ kó ká. Tó bá ká débi wípé pé obìnrin ò wọ sọ́ọ̀sì nípìnlẹ̀ gangan, kò yẹ kó obìnrin mọ sọ́ọ̀sì ṣe lára ìmúra obìnrin tó fi yé pàtó rárá. Báwọn ọkùnrin ṣe ń wọ sọ́ọ̀sì bẹ́ẹ̀ lẹ́bìnrin náà sì lè máa wọ̀. Ṣùgbọ́n pé ìmúra wọn rárá, ìmúra obìnrin khimar, jilbab, sọ́ọ̀sì, arábì sọ̀rọ̀ títí khimar, jilbab ni. Jilbab yẹn á tẹ̀ débi pé tóbìnrin bá ń rìn gan ẹ̀ ní rẹ́sẹ̀, kò lè wọ sọ́ọ̀sì. Ṣùgbọ́n léyìí torí pé yóò bí àlùmọ̀ṣàkọ̀ ìnira fáwọn èèyàn. Ẹ nínú àwọn ọ̀tẹ́ ẹ̀sìn gan, nínú àwọn tọ́jọ́ mọ̀ ẹ̀sìn tó sì gbé ọ̀tẹ́ ẹ̀sìn, á mọ́mọ́ wà lẹ́yìn ẹlẹ́à bí àwọn tẹ̀wọ́nlẹ̀ kẹ́lẹ̀ àlè bá larí mọ́lẹ̀. Tó ti àbẹ́ ẹlẹ́bi wá sí pé ìnira tẹ̀ máa pọ̀ ní gbogbo ọ̀nà. Ó fà tó dá sí pé ìmọ̀ àwọn obìnrin náà wá dínkù. Wọ́n á kúkú gbé jìrìbáàbù wọn sókè díẹ̀, wọ́n á fi sọ́ọ̀sì gbà. Tó ti ìfi sọ́ọ̀sì gbá yẹn nínú aburú méjì, ó gba aburú kan kúrò. Aburú àkọ́kọ́ òun ni shape, ẹlẹ́ẹ̀kejì ìhòhò. Obìnrin bá ti lè wọ sọ́ọ̀sì, èèyàn ní rí ìhòhò ẹsẹ̀ rẹ̀. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, sọ́ọ̀sì yẹn á sì máa ṣó shape ẹsẹ̀ rẹ̀. Àyàfi àwọn sọ́ọ̀sì tó yá gbé wọ́n máa ń tíìkì nínú ẹ̀rọ ẹ̀ táwọn obìnrin máa wọ̀. Obìnrin yóò wọ sọ́ọ̀sì jẹ́ pé yóò wá light, jẹ́ pé bí ẹ bá dánwò òkú tó máa ń ranjú báyìí yóò rí, yóò mọ̀ ẹsẹ̀ rẹ̀. Kò sáfà níbẹ̀. Sọ́ọ̀sì tó tíìkì dáadáa yóò fẹ́ tó ìpele ẹ̀wọ̀ yóò fẹ́ tíìkì dáadáa. Bá ìbẹ́ máa wọ swẹ́tà ẹ̀hẹ́ náà. So irú yẹn ní sí yóò bo ìhòhò, á tún wá bo shape tó sì ìyẹn ló dáa. So pásítọ̀ wọ́n ṣe ń gbálẹ̀ yẹn, ká má rí ní àṣejù, ká sì má rí láìfì. Ẹ́rì Ọlọ́run ṣe rọrùn fún wa. Akéwà akéwù tàbá dé ájì, tàbá dé Saudi Arabia, ẹ̀ṣá mọ̀ pé àlẹ́sìn tó wọn níbẹ̀ yẹn. Ẹ́rì báwọn obìnrin wọn ṣe ń múra. Ẹ́rì ọ̀pọ̀lọpọ̀ obìnrin àwọn àṣà wọn tó wá láti ta ò ẹ̀gbọ́n àwọn tó wá láti àwọn ará Nàìjíríà, ẹ̀rì wọn omi lè mọ wọn ṣòkòtò káàkiri. Jésù ọkọ̀ omi lè wọ níkà gan, omi níta ó tẹ́lẹ̀ báyìí yóò ṣe ká gbogbo ẹ̀ náà nìyí nígbà tó wà ní Ìdúmọ̀tà pé àsìkò wájì ọmọ fi wọ́n lẹ̀ pé tọ́ àwọn eléyìí ẹ̀sìn wọn ò tí tó nǹkan, ẹ̀já fi wọ́n lẹ̀ náà. Ṣùgbọ́n lẹ́yìn àsìkò wájì ẹni wá gbámú yóò sùn ẹ̀wọ̀n, yóò sùn ẹ̀wọ̀n. Sùúrù àwọn kan wọ̀nyí ó wà nínú Islam jẹ́ pé bó dẹ̀ ṣe wà nínú ẹ̀sìn náà nìyí, bó wà nínú tírà náà nìyí, tó àpadà sí irú àpadà sí ìgbà ló dé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà nílẹ̀ Yorùbá tó dá sí pé ẹ̀rí àfáà, àfáà là ń sọ yóò ẹ̀rí àfáà Ẹni tí ìṣe àfáà gan ìyàwó rẹ̀ ó dáa jù lọ. Àfáà kan ní ìrí àwọn ẹ̀kọ́ ló jábùrí kó jẹ́ skáàfù gan kò ní bẹ́ẹ̀. Jẹni Ghana yóò ṣe. Tó bá ti lọ báyìí gbogbo báyà ló ṣe jẹ́ ìyàwó àfáà sí lélẹ́yìí. Lẹ́pọ́kọ́ ṣe ń yá ìkòkò lọ́dọ̀ babaláwo, bẹ́ẹ̀ ìyàwó àfáà náà ló ń ṣí lẹ̀ káàkiri. Gbogbo nǹkan tí ò dáa ni. Ayé Al-Kùránì gbélé yìí wá nípa ìmúra obìnrin. Tọ́lọ́bà Allah subhanahu wa ta'ala kó lékún gbàgbọ́ wa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Alaikum wa rahmatullahi.